Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àsìkò tẹ́tí mọ̀ wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Bàbá Bóṣọ̀rọ̀ ti jáde o lórí ìṣèjọba ìlú Nàìjíríà. Wọ́n ní láti ìjọba tí ìlú Nàìjíríà ti wà, tí àwọn olórí ti bẹ̀rẹ̀ sí í ṣe ìjọba Nàìjíríà, wọ́n ní ta lè rí tọ́ka sí pé a ìṣèjọba ẹ̀ ò tẹ́ wa lọ́rùn? Kò sí ìjọba tó bá wọbẹ̀, àwọn aráàlú ń kígbe ni, ara ń ni àwọn. Ìjọ wo lára fẹ́ tù wá ní ìlú Nàìjíríà? Wọ́n ní ta lẹ lè sọ pé ó lè ṣe ìjọba Nàìjíríà tó lè tẹ́ àwa aráyé lọ́rùn ní ìlú Nàìjíríà? Wọ́n bẹ̀rẹ̀ ìròyìn láti orí àwọn tó ti bẹ̀rẹ̀ sí í ṣe ìjọba yìí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. Wọ́n ní kò sí nǹkan ṣe o tó tẹ́ ọmọ Nàìjíríà lọ́rùn. Kí ni ká wá ṣe lórí ìṣòro Nàìjíríà? Orí ta ni ká wá gbélé? Báwo la ṣe wá fẹ́ tẹ́ ìjọba Nàìjíríà lọ́rùn? Báwo la ṣe fẹ́ ṣe ìlú yìí tó fẹ́ dáa? Ṣé ìjọba Tinubu ni àbí àwọn ìjọba tó ti kọjá lọ? Ẹ ṣé Tinubu náà ò dáa ni àbí gbogbo èèyàn ò dáa? Ta ló wá dáa ní ìlú Nàìjíríà? Ẹ̀gbọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu bàbá Bóṣọ̀rọ̀ bó ṣe tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ lórí gbogbo àwọn tó ti ń ṣe ìjọba Nàìjíríà, bí àwọn ṣe ti ń lo ìjọba náà ní ìgbà àti àsìkò wọn. Ẹja àjọgbọ́ lẹ́nu bàbá Bóṣọ̀rọ̀. Don't forget to subscribe.
Kò sẹ́ni tó lè ṣe ìjọba tó máa tẹ̀yàn lọ́rùn.
There is nobody that can handle the government that people will be satisfied.
Kò sí.
There is no leader that would not be scorned.
Tafawa Balewa ó ṣe.
Tafawa Balewa did his quota.
Wọ́n pẹ̀gàn rẹ̀.
He was scorned.
Aguiyi-Ironsi bọ́ síbẹ̀.
Aguiyi-Ironsi got there.
Ó ṣe.
He did his best.
Wọ́n pa náà ni.
They killed him.
Kò mọ̀ ṣe náà ni.
He didn't know how to do it.
Gowon bọ́ síbẹ̀.
Gowon got there.
Ó lo ọdún 9 gbáko.
He spent 9 years.
Kí ló gbẹ̀yìn ẹ̀?
What ended him?
Kò mọ̀ ṣe náà ni.
This guy is not good enough.
Muritàlá bọ́ síbẹ̀.
Muritala got there.
Muritàlá ń sọ sandíìdì di kọ́bọ̀kọ́bọ̀.
Muritala made sardine to be very cheap.
Láàrin oṣù 6 ó tún orílẹ̀-èdè ṣe.
Within 6 months, he corrected the nation.
Kí ló ṣe fún?
What happened to him?
Kò mọ̀ ṣe náà ni.
He does not know how to do it.
Ọbásanjọ́ bọ́ síbẹ̀.
Obasanjo got there.
Ọbásanjọ́ ṣe ìwọ̀nba tó lè ṣe.
He did the little he could.
Gbogbo gbèsè tí wọ́n jẹ, Ọbásanjọ́ san.
All the debts they owed, Obasanjo paid it off.
Òun fúnra ẹ̀ ló dé ló gbé ìjọba sílẹ̀ fún ara rẹ̀.
And by himself, he left the government.
Ó gbé fún Ṣàgàrí.
He gave to Shagari.
Ẹ wo àsìkò Ṣàgàrí.
During the time of Shagari, they said things were very bad.
Wọ́n ní kò rọgbọ. Ebi, ìyà.
There is hunger, strife, suffering.
Lásìkò yẹn wọ́n kówó jẹ bó ṣe pọ̀ tó Nàìjíríà.
They were embezzling money then.
Wọ́n ní kò mọ̀ ṣe náà ni.
They said he does not know how to do it.
Buhari dé.
Buhari came.
Ó gba ìjọba lọ́wọ́ rẹ̀.
He collected the government.
Ó ń ṣèjọba ẹ̀ lọ.
He was doing his own.
Wọ́n ní kò mọ̀ ṣe.
He said he does not know how to do it.
IBB gbà lọ́wọ́ rẹ̀.
IBB took it from Buhari.
IBB tún bẹ̀rẹ̀ sí ń lo bí ọdún 8.
IBB spent like 8 years again.
Wọ́n lé lọ tìpátìkúùkù ni.
They sent him away by force.
Kò lè gbéjọba lẹ̀, ó gbé fún Ṣónẹ́kàn.
He could not drop it. He gave it to Shonekan.
Ṣónẹ́kàn lò bí oṣù mélòó kan.
Shonekan spent some months there.
Ẹ Abacha gbà lọ́wọ́ Ṣónẹ́kàn.
Abacha took it from Shonekan.
Abacha náà, kò sí èpè tí wọ́n ṣẹ́ fún.
Even this same Abacha, people were always cursing him.
Abdulsalam tún gbà lọ́wọ́ ẹ̀ nígbà tó kú.
After Abacha died, Abdulsalam took it up.
Abdulsalam náà, ọdún bí mẹ́ta méjì ló ṣe.
He did it for like 2, 3 years.
Gbélé o, gbélé o, o ò mọ̀ ṣe o.
Drop this thing. You don't know how to do it.
O ò mọ̀ ṣe o.
You don't know how to do this thing.
Ó gbélé, ó tún gbé fún Ọbásanjọ́.
He dropped it. He got to Obasanjo again.
Ọbásanjọ́ tún mú gbèsè tí wọ́n jẹ, ó tún san gbèsè.
Obasanjo came the second time. He saw debt. He paid off the debt.
Ọbásanjọ́ tún fi owó sílẹ̀.
He even left money in the treasury.
Ó fowó sílẹ̀.
He left money in the treasury.
Ó tún lọ gbé fún Yar'Adua.
When he left, he gave it to Yar'Adua.
Yar'Adua náà tún ṣe.
Yar'Adua did it for some few years.
Kò jọ èpè.
People were like cursing him.
Aláìrẹ̀ lélẹ́yìí.
This one is a sick man.
Ó kú.
He died.
Wọ́n pè fún Jonathan.
It was given to Jonathan.
Goodluck Jonathan.
Goodluck Jonathan.
Goodluck Jonathan tún gbà á.
When Jonathan took up, he does not know how to do it.
Kò mọ̀ ṣe, kò mọ̀ ṣe. Ojú gbogbo wa náà ló ṣe ń bí.
We all experienced Jonathan.
Kò mọ̀ ṣe o. Gbogbo ẹ̀ dàrú o.
This guy does not know how to. These things are bad. Things are going.
Buhari tún gbà lọ́wọ́ rẹ̀.
Buhari took it again from Jonathan.
Èpè ńkọ́ lórí Buhari?
He now started cursing Buhari again.
Wọ́n ṣépè, ṣépè, ṣépè.
They cursed Buhari so much.
Èpè tó ń ṣe fún Buhari gan mi agbọ̀n ò lè kó tán.
In fact, we cannot pack those curses.
Ó tún bọ́ sórí Tinubu.
Then Tinubu now.
Ẹnu Tinubu la wà lónìí yìí o.
We are still with Tinubu right now.
Ẹ ti tó ń condemn ẹ̀.
We are already condemning him.
Ẹ ti ń condemn ẹ̀.
We are condemning him too.
Kò sẹ́ni tó lè táyé lọ́rùn.
So nobody can satisfy anyone.
Tábà wà àwọn president ni mo sọ yẹn.
If you look at the list of these people,
Ẹni tó ní àmì jù ń bẹ̀, òun ni Ọbásanjọ́ tó lè wà láyé.
the most remarkable one is Obasanjo. And is still alive.
Táyé gbógun tì.
And people wage war against him.
Wọ́n fẹ́ pa.
They want to kill him.
Ó ti àti prison.
From prison, he became the president.
Ó lọ ṣe president. Ó san gbogbo gbèsè. Ẹ lọ wo record ẹ̀.
He paid all the debt. Go and look at his record.
Ìdí tá a fi ń sọ nípa ẹ̀ nìyẹn.
That's why we say good things and honor him.
So kò sí ayé tó lè táyé lọ́rùn o.
There is no leader.
Ìwọ kan tó ń wò mí yẹn, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ, ò lè tẹ́ wọn lọ́rùn o.
Even you, as you are looking at me, the people beside you, you can never satisfy them.
Ẹ kàn wòra yín ni o.
You are just looking at yourself.
Ẹ tẹ́ra yín lọ́rùn o.
You cannot satisfy one another.
Inú yín, tá a bá ṣí inú yín.
If you open your heart,
Ah, èyí tí mo sọ yìí gan-an kan sọ pé kí ni pásọ̀ yìí sọ.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kò dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.